Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Gbogbo conversation Dàmọ́lá àti ìyá Mohbad, kí ni Dàmọ́lá, ṣé Dàmọ́lá wàá sọ pé òun ò ṣe kíní tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Wọ́n lọ reload ẹ̀ ni wọ́n lọ reloaded.
Gbogbo eléyìí ó ti yé yín. Gbogbo ta ló fẹ́ kó gbogbo eléyìí já lè fẹ́ eléyìí ò tiẹ̀ lè fly, dead on arrival ni, because gbogbo nǹkan tó wà ńlẹ̀ tó ń sọ nǹkan tó ṣẹlẹ̀ sí lánàá, everything, mo ti rò pé torí ẹ̀ ló ṣe fẹ́ gbé tuntun jáde lónìí. Gbogbo eléyìí tó gbé jáde kò kàn tiẹ̀ ní meaning kankan, kò kàn tiẹ̀ ní any meaning pé release on, o ti sọ̀rọ̀ release, o ti sọ Kò tí àní dead on arrival níṣẹ́ ẹ̀, kò tiẹ̀ kò relate mọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí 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 tá a rò pé òní o tó bá jáde tán o, evidence máa ti kúnlẹ̀ rẹ́kẹrẹ́kẹ́ against àwọn tẹ́ jọ ń bára yín pò.
Table.
Kò tiẹ̀ jọ mọ́ nǹkan tó tiẹ̀ kàn wà ńlẹ̀. Yọ̀mí kọ́ ni kinní kan, Yọ̀mí kọ́ ni gbá, Yọ̀mí kọ́ là o.
Hold on.
Hello, Bọ̀dá Láti.
Ma.
Hello, sir.
Ṣẹwà.
Ah, ó ń reconnect mi.
Ṣẹwà, à ń gbọ́ yín.
Mo wà, Bọ̀dá Láti, ṣe ń gbọ́ mi?
À ń gbọ́ yín. Hello.
Bọ́dá Làtíù.
Yeah, it's hand.
Uncle Latiu, lánàá wọ́n ní àbúrò yín ń sunkún, wọ́n ní wọ́n torí pé wọ́n ní wọ́n sọ pé òun ní nurse. Èmi wò pé kò yẹ kò nídìí ẹkún ní ọgbọ́n ọmọ kékeré tèmi. Ṣé bí wàá dẹ̀ mú passport ẹ jáde, wàá dẹ̀ ṣò aráyé ìgbà tó dé Naija, àbí pé Mohbad ti kú tán kó tó wá sí Naija o. Ìyẹn èmi fi pé nǹkan tó yẹ kó ṣe nìyẹn, kì í ṣe pé kó máa wá sunkún lórí ìlà, torí the only thing táwọn èèyàn náà lè ṣe ni pé wọ́n á bẹ̀ ẹ́, tó bá tún wọnú ilé ẹ̀, wà tún continue ẹ̀kún ẹ̀ ní. Ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ lọ́tì ni tí nǹkan bá ṣe é tó jù Àbí gidi mo ti rí òun náà ni mo ṣe ń sọ pé ó ní wọ́n pé wọ́n sọ pé òun ní nurse.
Ó máa sunkún gan ni. Ṣé ò tí ì rí ni?
You are not the nurse, then prove it. You have everything. Ìgbà tí wọ́n lu pálí ẹ̀gbà tó dé Naija.
You are not the nurse. Gbọ́ gbọ́, Kid Boss, you are not the nurse. Kí ló fa ikún bẹ́ẹ̀?
Wọ́n fẹ́ kún. Èmi mo rò pé nǹkan mi ló ṣẹlẹ̀, mo wò pé nǹkan mi ni nǹkan tó ń ké fún ó ju ọ̀rọ̀ nurse lọ, ó ju nǹkan tó sọ fún wa yẹn lọ. Something is wrong táwa ò mọ̀.
Bóyá àwọn seven people tó dẹ̀ filẹ̀ lẹ́ẹ̀kan náà ló ń pa ẹlẹ́kún.
Ẹ
Yeah, tí kan tún nú wọn tún pè orin arò fún. Ẹbí lè kọ́ ní, màmá lè kọ́ ní, àwọn Ọlọ́run nìkan ni ò lè, Jésù nìkan ni
kò lè kọ́ ni. Tó bá téèyàn tó bá yẹ kó mọ bí how fast táwọn èèyàn ṣe máa ń move on nú ayé ni, ò ní máa dẹ́rù òkú báyẹn, torí tó bá kú, another person máa take position immediately. That's the reason why you need to enhance the quality of your life pẹ̀lú gbogbo nǹkan tó ní.
Nígbà tó tiẹ̀ wá ń sunkún yọ̀bọ̀yọ̀bọ̀ bí olórí burúkú lánàá, ṣé ó ti gbàgbé ìwọ dídí ìyàwó ilé, ó fi social media, ó fi ṣe bùgbé 24 hours, ó dẹ̀ lọ́mọ wẹ́wẹ́, ó fi social media ṣe bùgbé 24 hours, ó wá láyè ò ní bàjẹ́ sórí social media, ó wá rí èsì tó ń wá lórí social media náà, ó wá sunkún bí olórí burúkú. Nonsense.
Ẹbí lè kọ́ ní.
Bọ̀dá Láti.
Hello.
Yeah, network ni. Hello, Bọ̀dá Láti, ẹ mọ̀ nǹkan tó ṣàbúrò yín. Ṣé rí àwọn tó kúrò ń bẹ̀ yẹn? Ẹ́ wọ́n ti sọ pé kán di ẹpọ̀n àdúrà mú pé 3 seconds video òótọ́ ni. Wọ́n dẹ̀ ti sọ pé informant ẹ̀ àwọn máa tú síta. Nǹkan tóun tó ṣe ń sunkún nìyẹn, kò tí ì bẹ̀rẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Mr. Yomi bó ṣe wà yẹn, àwọn people yẹn ti ní kò gbúdọ̀ fàdúrà sílẹ̀ sẹ́ẹ̀. Wọ́n ní pé ó pé àwọn ní a lot of recording. Ipe bọ̀ tó ti kàjọ àwọn débi pé àwọn ti delete ẹ̀, pé ó ti sọ àwọn ọ̀rọ̀ kan fáwọn. Ipe bọ̀ táwọn máa wá irú ọrẹ ògo yẹn. Ẹ mọ̀ bẹ́ẹ̀ náà lẹ sọ ńgbà yẹn pé ipe tó bá lọ bọ́ ọrẹ ògo, ọrẹ ògo máa sọ fún nǹkan tí kinní fracas jẹ. Òun ló ṣe lọ fà á tira. Ó dẹ̀ ti ṣàṣìṣe ìyẹn mọ wọ́n mọ bó ṣe ń
Ok, òun ló ṣe lọ wọ́ àti ọ̀rẹ́ ògolúwa mọ́ra.
Òun ló ṣe lọ́wọ́ mọ́ra. Ó wá ń parọ́ ń sìn pé òun lòún build ọ̀rẹ́ ògo. Ọ̀rẹ́ ògo náà máa sọ fún nǹkan tí fracas jẹ. Òun rí ẹ̀ lòun máa fi practice iṣẹ́ fracas.
Òun ló build ọ̀rẹ́ ògo kẹ̀.
Ipò òun lòun sọ fún gbogbo nǹkan tó máa ṣe, pé kó tó ṣe nǹkan, ó máa sọ fún òun, máa pè òun, máa sọ fún òun. Àwọn yẹn ti sọ pé sẹ́ẹ̀rẹ́ ẹ̀ gbọ́dọ̀ fi Yọ̀mí lẹ̀. Ẹ mọ Zainab tẹ́lẹ̀ máa ń mú mú yẹn. Ìyẹn ni pé àbí pé ẹ gbọ́dọ̀ fi Àdúrà lẹ̀, I mean wípé wọn ò gbọ́dọ̀ fi wọn sílẹ̀, pé 3 seconds yẹn kóòtọ́ ni.
Àdúrà.
So gbogbo nǹkan tó sọ yẹn ló jẹ́ kó sunkún, ọkọ̀ tí rẹ̀ dì. Ẹ jọ̀ọ́ tó yọ lọ tálẹ́ni tó ní èrò ẹ bó ṣe rí, ṣó yẹ kó túbọ̀ ta? Ó lóun fẹ́ fi evidence hàn wá.
Ẹ wo.
Ẹ jọ, kí ló tún sọ? Ó tún kó bára wọn ni, because ọmọ yẹn sọ lóòótọ́, ó sọ, ó send message yẹn. So kí wàá ní ẹkún ìjáde wèrè, ìjáde ìtìjú tó jáde fún? Ẹ jẹ́ kó máa embarrass ara wọn lọ jàre.
All right.
Ẹ̀yin tí Ọlọ́run kú máa ń gbèjà yín jà, ẹ kì í mọ̀.
Àìmí òun kó sínú wàhálà.
Ọlọ́run máa ń gbèjà yín jà.
Àní íńtánẹ́ẹ̀tì ò lè wá bayé mi jẹ́.
Mo sọ fún yín pé ẹ mọ ìyára yín.
Ah.
Ẹ wà àbúrò yín náà tó ń bú yín lálẹ́ àná, ṣe bá wọn arímọ́ye kó ẹrù ẹ̀ síta, fọ́ọ̀mù tó gbúdọ̀ lò Nàìjíríà gan ló ń lò níbi tó wà.
Èwo nu wọn o?
Iyọ́ yọ́ kìdàtì wọn náà ti lé síta lé, ó ti homeless. Àbí ẹ̀gbẹ́ ẹ̀rí lálẹ́ àná tí Kàrímọ́ post ẹ̀ tó post rí picture ẹ̀.
Irọ́ ni. Irọ́ ni, irọ́ ni.
Oh, mo ti gbọ́.
Ẹ tẹ́ bá rí fídíò, ẹ jẹ́ á mọ̀, evidence to prove.
Ó post picture ẹ̀ ní ọ̀dẹ̀ rí mi ò
Onílé sọ something like that lẹ́ẹ̀kan. I thought you was joking.
Wọ́n tí ó ti homeless. Ọlọ́run máa ń gbẹ̀dẹ̀ ẹ̀wò gbogbo àwọn tó ń ṣẹ̀yìn kan fi ń sẹ́ ọmọ tó jù sí Naija, gbogbo àwọn tó ń ṣẹ̀yìn lọ́lọ́run bá yín dín pẹ̀lú.
So time yẹn lèmi ṣe máa ń mú iṣẹ́ rí mo láìkọ̀ ọ̀rọ̀ tẹ́ sọ yìí. Nǹkan tèmi ṣe máa ń calm àwọn fans mi down pé kéèyàn já ní the right time. Ẹ wo orúgbà
Ẹ mọ̀ pé nígbà bíi bọ̀dá láti táwọn èèyàn bá ń gbọ́rọ̀ àwọn ọ̀rọ̀ burúkú tó máa ń sọ yìí, ara wọn ò ní gbà. Nǹkan tó máa ń ṣẹlẹ̀ táwọn èèyàn máa fi tó máa ṣe ń fèsì nìyẹn, kò yẹ yín.
Ẹ wo
Àwọn kan kọ̀ lẹ́ẹ̀kan, wọ́n ní pé
Ẹ wo sùúrù tí mo ní lónìí, ẹ máa gbọ́ lórí kọfí.
Ó sọ di ọ̀la pé òun ò lè bu yín wípé because òun mọ sùúrù tẹ ní ẹ̀ ní sùúrù tó yẹ, òun ò believe pé lè ní sùúrù bẹ́ẹ̀ yẹ.
Mo ní sùúrù lórí kọfí náà kó kí n tó dí pẹ̀lú ẹ̀.
Ìyẹn ti ya wèrè ń tiẹ̀. Ẹ mọ iye post tó ti post fún yín lẹ́yìn ọ̀nà ẹ̀ bẹ̀rù aristocrat ni kìnìkan kìnìkan olórí
Ta ló ń jẹ́ ṣẹ́ni tí mi ò ẹ̀dọ́nà, ṣẹ́ni tí mi ò mọ̀ ni mo fẹ́ bẹ̀rù? Mi ò mọ ẹni tó ń jẹ́ aristocrat àbí kí lẹ́ ń pè, mi ò mọ̀.
Èyí tó kóhun funfun tó
Ṣóbìnrin lẹni àbọ́kùnrin ni?
Ọkùnrin ni.
Ọkùnrin la aristocrat yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ṣẹ́ni tí mi ò mọ̀ ni mo fẹ́ bẹ̀rù? Ibi tó ti ponú ni ẹ̀mí ò mọ ẹni yìí. Ṣé ẹni tí mi ò mọ̀ mo fẹ́ bẹ̀rù?
Pàǹtí àbúrò yìí tó kó síta lánàá, pàǹtí ló ní ẹni wà UK àbí bọ́lọ́nà wà tó kó pàǹtí tira. Àwọn ará Nàìjíríà gbòòrò kó dọ̀tí bẹ́ẹ̀ yẹn sínú yàrá.
Pàǹtí ní irú wọn náà máa ń kó.
Ẹ lọ́ máa ń gbèjẹ yín jàkẹ́ máa wò ó ti yín.
Ẹ ṣé gàre ìyá mi, ìyá mi, ẹrú rẹ.
Yes sir. All right sir.
Ẹ ṣé gọmọ.
Yes sir.
Wọ́n ní mò ń bẹ̀rù. Kí l'aristocrat fẹ́ ṣe fún mi tí máa fi bẹ̀rù ẹ̀? Ó máa sọ̀rọ̀, máa sọ tèmi, á bú mi, máa bú tèmi, á ṣépè fún mi, máa gbé ṣépè. Kí ló wá fẹ́ sọ tí mi ò lè sọ tí máa fi bẹ̀rù ẹ̀? À máa tún tó àwọn fans mi lẹ̀, wọ́n á tún drag ẹ̀ bí wèrè yìí. Kí ló wá lẹ́nu yẹn? Ẹni tí mi wá mọ̀, mi ò mọ ẹni tẹ́ ń sọ yìí, bóyá ọkùnrin ni, bóyá obìnrin ni, mo ṣe ń gbọ́ pọ́nọ́kùnrin ni, mi ò mọ̀. Màá dẹ̀ dédé bẹ̀rù ẹni tí mi ò mọ̀ just like that. Irú bẹ̀rù kí nìyẹn? Á pa mi tó fẹ́ lò bọ́n ni, ó fẹ́ sọ jọ̀rọ̀ lọ ni. À ńgbà tí èpo máa lò bọ́n. Easy easy going.
My brother from another mother, ṣẹwà.
Ẹ ra sà.
Mo fẹ́ bèrè question kan ni lọ́wọ́ Expander àti Kid Boss àti Onílé ni mo fẹ́ kán dá mi lóhùn ọ̀rọ̀ yẹn.
Kí ló dé tó já àwọn panelist mi mẹ́tẹ̀ẹ̀ta lẹ fẹ́ mú pọ̀ lẹ́ẹ̀kan náà?
Ó ní reason, ẹ̀yin ò ní fún mi ní nǹkan tí mo fẹ́ ni mo ṣe fẹ́ béèrè lọ́wọ́.
Ó yá, ó yá, mò ń gbọ́. Ẹyẹ ẹyẹ jù.
Àwọn panelist wo náà fẹ́?
Ẹ̀yin, Onílé àti Kid Boss ni mo fẹ́ béèrè ọ̀rọ̀.
Parí. Yípa.
Because bọ́lá tí ò ní fún mi ní nǹkan tí mo fẹ́ dó, ẹ̀yin ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tí mo gbọ́ náà, and then Kid Boss náà ti sọ̀rọ̀, but mo ti fẹ́ béèrè ọ̀rọ̀ Ẹ ti rí bá ní ilé ní lady kan shine, ó ń stream record àwọn York Daddy, mo ṣàwà lọ́dọ̀ ẹ̀ ṣá mẹ bọ̀bọ̀ Báyọ̀ Billion yẹn wá ń sọ̀rọ̀.
Okay, go on now.
Bọ̀kọ́ tí mo fẹ́ béèrè ni pé kí lẹ rò pa lè ṣe fún àwọn people yẹn náà, Expander àti Kid Boss and Onílé, kí lẹ rò pa lè ṣe fún àwọn people yẹn? Because ṣé ti rí bọ̀dá tí mi fẹ́ kẹ́yìn sọ̀rọ̀, because ọ̀rọ̀ tẹ́yìn máa sọ yẹn kò ní wo àwa lára. Kí lẹ rò pa lè ṣe fún àwọn people yẹn náà?
Kí lẹ fẹ́ ṣe fún wọn?
Ṣe in what sense?
Ṣé in terms of the way they were dragging it, the way they were talking shit about This stuff of a thing tó wà nílẹ̀ yìí?
Well, maybe if I say anything, okay, I'm going to say what you.
Like I said earlier on, we're not going to do that shit here. We can go to another.
And okay, let me talk. You see, if I speak my mouth, okay, you might not really want to go that route because I might as well want to go the route of Dr. Latisne. You see, one thing I like or love to engage, yeah, is the main point, fact that why are we here? It's about Mohbad, but about those people, those guys' personality, I will not get involved, and I will never. I don't discuss individual, okay? But if they have anything concrete to discuss or to deliberate about, to brainstorm about,
Or to engage with.
Yeah, about what killed Mohbad, how did this happen, what has happened there, what did this one said, Then we can engage them, we can do something.
Engage ara wa.
But they are going fracas, which I'm not part of that.
We are not in support of that. Because this guy called Bayo Billion was talking about.
Not at all.
He said, tí o bá ń ṣe York Daddy, wípé brother tí pé ta ló mú wọn wá sí justice, it was just saying shit. Yeah.
You know what? You know what?
Well, if you want, all I will tell you, just leave them. Don't go there.
Honestly, sórí àwọn yẹn, sórí irú
You just have to avoid them. You can't do anything.
That kind of talk. Téèyàn bá engage wọn lórí irú talk yẹn, you are ó mẹ́rin pé èèyàn ń belittle ara ẹ̀ ni, ìyẹn ò kàn wá.
Níbi ká ṣe bẹ́ẹ̀ fáàrí wọn. Ká ṣe bẹ́ẹ̀ fáàrí wọn.
Honestly, that is it. But tó bá sọ̀rọ̀ ń pa Mohbad, like I usually say, look, this young daddy, I love him for what he has said in the past. And what was it? Ó pè sórí call QH Radio ní that very day tó ń béèrè pé nígbà yẹn wọn ò tí ka autopsy, tó ń sọ pé kí Alhaji QH Radio pé kí wọ́n advice bàbá pé bàbá ní láti mọ nǹkan tó wà nínú kinní yẹn, pé because bàbá ló sanwó, ìjọba kọ́ ló sanwó ẹ̀, so pé ó yẹ kí bàbá mọ ohun tó wà nínú ẹ̀. Àwọn ọ̀rọ̀ tèmi máa dá sí tó bá ń sọ nìyẹn, àwọn ọ̀rọ̀ tó make sense mo máa dá sí nìyẹn, because that was a good point. Wọn ò dẹ̀ dá lóhùn.
Mo understand yín o, mo understand. Ṣé mo tẹ́ni tẹ́ni tàkíṣà ń tàkìtàn. Ó ṣe bí òwe, ẹ má bínú.
It's alright.
Ṣé mo pé èèyàn tí èèyàn bá dẹ̀ sùn tì ní wọ́n máa ń jarun pálù.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́tí, to me, to be sincere, I'm from Ekiti State. Mi ní sọ pé mo wá láti Èkìtì kí n sọ pé nǹkan tí bàbá yẹn ṣe ó dáa. But the thing is, ṣe ti rí, ó ní reason tó ní kálukú fi join justice. Ẹlòmíì torí pé ó lọ́mọkùnrin, mo ti sọ́rí dáadáa láìmọye ìgbà. Ẹlòmíì torí pé ó lọ́mọkùnrin, kò dẹ̀ fẹ́ kúrò ẹ̀ ṣẹlẹ̀ sí ọmọ òun.
Ọmọ ẹ̀.
Ẹlòmíì torí pé ó like bàbá yẹn. Ẹlòmíì nítorí pé bí ọ̀rọ̀ yẹn ṣe rí láti lẹ̀, nǹkan kan báyẹn lóríṣiríṣi báyẹn ṣẹ́gẹ̀ bọ́sẹ̀ tí wàá rí ibi tí àwọn guys yẹn tí ó bá ń ṣe pé ó ní bó ṣe jírí ni Ọlọ́run, gbogbo àwọn boys yẹn wọn ò lè pàdé èèyàn náà jà. Ọlọ́run, kì í ṣe pé mo fi fọ́ǹbù ṣe mọ̀ pé tó bá ti kọjá.
Ẹ má sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ má sọ̀rọ̀ tí ó máa.
No, mi lọ sí gbogbo route yẹn, mi lọ sí gbogbo route yẹn.
Ẹ jọ̀ọ́.
Ṣe mọ̀ inú ń bí inú.
Nǹkan kò sí nǹkan tẹ́ lè ṣe because tọ́ bá bu yín, kẹ́yìn náà bú ra yín padà. Tọ́ bá lo ìwé, kẹ́yìn náà lòwe. Tọ́ bá ṣe wèrè, kẹ́yìn náà ṣe wèrè ní wèrè la fi ń wo wèrè. Kò sí nǹkan táwọn náà lè ṣe fẹ́mi náà, ó yé yín.
Easy.
Yeah.
Easy, ẹ̀yin lẹ béèrè question, ẹ̀yin náà lẹ ń dáhùn now.
Mo rí pé òdo.
Lórí official lórí ẹbí platform, àmọ́ analysis ṣe àti rí justice lọ́dọ̀ Daddy York. Ó mọ analysis ṣe, kò tí ì rí justice. Àwa méjèèjì àdàbí ẹyin tó wà nínú mọ́ínmọ́ín. Ṣé ẹ mọ̀ pé ẹyin nínú mọ́ínmọ́ín useless?
Tóun ti rí justice lọ́dọ̀ títí tiẹ̀ ni.
Tó o bá fẹyin sínú mọ́ínmọ́ín, wàá jẹ mọ́ínmọ́ín. Tó o bá fẹyin sínú mọ́ínmọ́ín, mọ́ínmọ́ín sì ń ṣe ó sì ń oúnjẹ sì ní mọ́ínmọ́ín. So kí wà ní Ó wá bú wa, á wà wò pé búbú wọn ò dá, wọn ò better off, wọn ò dá.
Èmi ò kàn like ẹyin inú mẹ́mẹ́, mo hate ẹyin inú mẹ́mẹ́ bàjẹ́. Mi ò tiẹ̀, mi ò like.
Ṣègbè ṣèbẹ́ wọ́n ń hùwà pé àwọn kàwé lójú ara wọn.
Ó useless bàjẹ́.
Ṣebí wọ́n kàwé.
Mi like ẹ̀ máa ń jù dànù.
Bí wọ́n kàwé, wọ́n hùwà, ṣé wọ́n hùwà bẹni tó kàwé lójú ara wọn?
Kí wá láǹfààní? You don't get, we don't need it because of our personality. On this platform, I'm of the opinion that àwọn I love ara wa. Ṣé rí ẹni tó bá nífẹ̀ẹ́ ara ẹ̀ ẹ́, ó ní àwọn ìrìn tó máa máa rìn, ó ní àwọn nǹkan kan tó máa máa sọ, because you don't want to get yourself involved in troubles. Ó tí ì mọbi tó máa dé láyé ẹ̀. Ó èèyàn kan sọ̀rọ̀ kan lórí bí mi ìrántí ẹni yẹn. Ẹni yẹn ní ẹ̀yẹn wo bọ́n ṣe ń ṣe ọkùnrin kùnrin, á lẹ pọ̀n mọ́lẹ̀, á set camera, á dẹ̀ máa sọ̀sọ̀kúsọ. Bó ṣe ń sọ láṣẹ lọ́ máa tọ̀ mọ́ bẹ́ẹ̀, á máa ṣòṣì bí ẹran aṣẹ́wó ní ojú kan bẹ́ẹ̀. Ọkùnrin tó bá di ọ̀la, á lóun fẹ́ gbégbá ìbò, á ní politics wú òun ṣe. Ẹ má bínú, ṣé gbogbo nǹkan tí Gùrẹ́sì ṣe, bóyá Gùrẹ́sì ló pa Áfíríkà, bóyá Gùrẹ́sì kọ́, ẹ jọ Prince, bóyá Gùrẹ́sì kọ́ ló pa Áfíríkà ṣótánlẹ̀ láti yunifásitì.
Èmi mo sọ, èmi mo sọ.
Ẹ wò bí wọ́n ṣe trace life ẹ̀ back to where he's coming from. We need to be careful of our personality. As much as we love Uncle Lati, as much as we love Uncle Yomi, we need, because time tí wọ́n ni wọ́n ń lò, àwọn ò tí bẹ̀rẹ̀ sí ní máa lo ara wa. A lot of us don't even know our talent yet. We are not even there yet. That is why tí any blogger tó bá ti ready made, that is, tó ti lórúkọ, tó bá fẹ́ lò ẹ́, ọ̀ tó bá ń bu, má jẹ́ die hard fans. Use yourself. Tó bá ti tó àsìkò tiẹ̀, gbogbo bí Bukky Jesse ṣe ń pe tó yí pépérépè lọ́jọ́ yẹn, kó máa bá ń send fídíò, kó máa bá ń send fún kan, ń wò pé òṣìlélẹ̀ yìí, àsìkò yóò tí àsìkò Bukky ní Bukky ló jẹ́, ò bá jẹ́ kí Bukky face tiẹ̀. The same Ishak, that Ishak man too, he was I even thought that one got something upstairs. Mo wà surprised. Wọ́n wá rárá bú wọ́n wá sọ̀rọ̀, wọ́n á ṣẹnu belebelebele nítorí pé àwọn èèyàn sì ń bú ẹ pé ó
Me either. Me either.
Thank you, Kid Boss.
kò Sorry, onílé kò ṣe make sense. Wọ́n mú ẹ mọ́ ọ̀rọ̀ ìyẹn sábọ̀dù, inú ẹ̀ náà dùn, wọ́n á ṣe best caller, best caller. Ẹ̀sìn me for my own side, mi ò rí sense bẹ́ẹ̀.
Mi mọ̀ pé máa ó lè dá stupid Ó lè stupid low tó máa fi gbogbo ọ̀rọ̀ báyìí.
Easy going, ẹ ní sùúrù o, èèyàn mẹ́ta lẹ pé o, ó sì kó ànsà tèmi o.
Ẹ jọ̀ọ́, so àwa ẹ jẹ́ ká ṣáà máa wò. We need to keep sensitizing our society sẹ́. Kò ń ṣe bó ṣe yẹ kó kò ń ṣe bó ṣe ń ṣe yẹn làwa ṣe fẹ́ kó rí. Ẹ jọ̀ọ́, I need láti down. That is my own answer. Thank you.
Kid Boss, thank you so much. Mẹ́mẹ́ ṣáìdì mẹ́mẹ́ yẹn ló tiẹ̀ pa èmi lẹ́rìn. Thank you. Easy going. Èmi máa ṣàpèjúwe tèmi báyìí. Ẹni kí lè rò pé a lè ṣe fún àwọn tó ń gbó ní the other side tí wọ́n dẹ̀ ń dúnrún mọ́ ni. Now, mo fẹ́ fi ọ̀rọ̀ wọn wé gbogbo àwa èèyàn gidi, a wà lójú títì, à ń lọ sí ìdí iṣẹ́ òòjọ́ wa, àwa ń lọ, à ń lọ, olúkálùkù gbájúmọ́ tiẹ̀. Now, ta lẹ rò wípé Now, ẹ má bínú jàre, kọ̀ọ̀kan ló ń disturb mi. Ta lẹ rò pé ó máa fi títí ẹ lẹ̀ nínú gbogbo olúkálùkù tó gbájúmọ́ tiẹ̀ yẹn, tó máa kọjú mọ́ tẹni ẹlẹ́ni, báwọn ṣe fi tiwọn lẹ̀ báyìí tí wọ́n kọjú mọ́ ti olórí ẹbí official platform? Wèrè tí ò ní làákàyè ni. Tẹ́ ẹ bá pàdé wèrè lọ́nà ńgbà tẹ́ ẹ ń lọ yẹn, tí wèrè wá bẹ̀rẹ̀ sí ní ranjú mọ́ yín, ṣẹ́yìn náà máa ranjú mọ́ wèrè padà ní àbẹ́ máa ignore? So ká ignore wọn ni the best bet. Ẹ jẹ́ ká ignore wọn, ká kọjú mọ́ nǹkan táwa ń gbé bọ̀. Ẹ̀kọ̀ọ̀kan tí wèrè bá fẹ́ súnmọ́ yín, tó bá fẹ́ já yín jẹ láṣọ, ẹ gbá lògùn wèrè, ẹ kàn já lọ́rẹ́. Tó bá tún ti sún sẹ́yìn díẹ̀, ẹ tún focus, ẹ tún continue. So èmi ò rò wípé ó yẹ ká gbé jókòó, ká jókòó tí wọ́n, nítorí wípé ó ti fi ojú hàn gbangba gbangba gbangba. À ń lọ lọ́tọ̀ọ̀tọ̀, gbogbo wa jọ kọjú mọ́ di iṣẹ́. Inú ọ́fíìsì olórí ẹbí náà jókòó sí, Yọ̀kì wà nínú ọ́fíìsì ẹ̀. Mi ì dẹ̀ rò pé olórí ẹbí bú Yọ̀kì láti bí, èmi náà ò dẹ̀ bú Yọ̀kì láti ilé mi. So kí ló mú Yọ̀kì fi ilé tiẹ̀ lẹ̀ tó kọjú mọ́ ti tèmi, tí ò bá ń ṣe wípé ó ti ń hùwà bí wèrè ta pàdé lójú títì? So best bet náà ni ká ignore, kó lókàlùkù kò kọjú mọ́ ṣe ọwọ́ ẹ̀, ká dẹ̀ move on. Thank you, sir.
Tó bá ní wọn ṣe analysis bíi, ṣé wọ́n ṣe lọ́dọ̀ tiwọn? Ṣóun ti rí justice gbà? Ṣó ti gba justice tó fẹ́ fi lá mi lójú already ni? Kò tí ì gba justice náà. Ẹ wo ẹgbẹ́nu kó mẹ́rin jàre.
Ṣé ká máa lọ ni ẹ bí ẹ sọ̀rọ̀ mọ́?
Ẹ jẹ́ a máa lọ níyàwó.
Yẹn ṣe kò possible. Ẹ jẹ́ kí mi sọ tèmi.
Mr. Anu, Mr. Anu, can I ask you one question, please? Can I please ask you one question? Mommy J, wait, let me ask him one question. Mo fẹ́ béèrè kọ̀ọ̀kan lọ́wọ́ Mr. Anu yẹn kó tó lọ.
Ọjọ́ ká bí lè question ọmọ mi jẹ́.
Mo fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ̀. Eléyìí ọ̀rọ̀ tí Mr.
All right.
Anu gòkè wá ń sìn, ó ń sọ ọ̀rọ̀. But my own question is, ṣé Mr. Anu follow situation àdúrà àti Dàmọ́lá ní ìgboro lọ́dọ̀ àwọn ọlọ́pàá àti adájọ́? Wọ́n ti àwọn adájọ́ gan ti already dá case yẹn nù wípé àdúrà kọ́, wípé Dàmọ́lá ni.
Prince.
Bàbá mi.
Àwọn tó wá tẹ̀lé Mummy J níbí sọ wípé
Ẹ yẹ ká máa lọ jàre.
Yes sir, yes sir, ó dàárọ̀.
Ẹ ṣé gan.
Parọ́ ni.
Mo really appreciate yín.
Out now.
Lóòótọ́ ọ̀rọ̀ yìí wà lẹ̀.
Ọmọ yìí ti lọ, owó òkèrè.
Olówó kéré, wọ́n máa send ẹ̀ sẹ́yìn. Ṣèbẹ̀ tí ní kó send ẹ̀. Thank you, sir. Thank you, everyone.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ support olówó òkèrè. Ojú òní tí wà lágbára Ọlọ́run. Ojú òní tí wà. So bó ṣe jẹ́. Hello. Dúdì Dúdú Yẹmí, Dúdú Yẹmí. So ẹ ṣé gan, ojú òní tí wà lágbára Ọlọ́run. Mo really appreciate yín. So tó bá dọ̀là, á tún continue jàre. Ẹ̀yin tẹ́ ní mi dá aristocrat ló mi mẹ́ tó ń jẹ́ aristocrat, mi ì rírí, mi ì gbọ́ bó mi ì mọ bóyá ọkùnrin ni àbóbìnrin. So tẹ́ni ẹ bá fẹ́ bá mi jà, kó bá mi jà direct. So tó bá pẹ́ yín ò involve tọ̀dọ̀ tí ń sì máa lè mọ ẹni tó ń bá mi jà direct. Bẹ́ẹ̀ mi mẹ́ tó ń jẹ́ aristocrat, aristo, bóyá aristo lẹ́dẹ̀ pé mi ì mọ IT guy, mi ì mọ wọ́n rí, mi ì rí wọ́n rí. So ẹni tí mi bá dẹ̀ wọ̀, màá kọ́kọ́ lọ find out ń pa ẹ̀ kí n tó lè bá ẹ̀ jà. Màá béèrè lọ́wọ́ àwọn tó mọ̀ ẹ́ pé báwo lẹ ṣe mẹ́ni rí. Adẹ́jọ́ draw battle line. Ṣó fẹ́ sún nígbà tí èpo fẹ́ lò bọ́n fún? Àbí tí èsèpò fẹ́ lo ìbọn ṣe bẹ́nu ìyàwó á sọ tiẹ̀, máa sọ tèmi. Ẹ̀dẹ̀ kó ti mọ̀ pé ó ní Yorùbá lèmi náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, màá sọ̀wọ́n bá ti ń bá lè sọ ń bẹ̀ ni. Tó bá sọ̀pọ̀ rí ọ̀rọ̀ fún èmi náà, sọ̀pọ̀ rí ọ̀rọ̀ fún, màá sọ̀pọ̀ rí, màá pọ̀pọ̀ bàbá ńlá kú bàbá ọ̀rọ̀ fún. Ṣójú bẹ́ẹ̀ lọ ni? Kò jù bẹ́ẹ̀ lọ nà.
Àti traffic náà wá lórí péjì wọn, wọ́n ti wọ́n tán lé wọ́n wò pé kẹ́ ń ta làwọn lè drag tó lè fáwọn ní more view. Wọ́n ti máa ń sin nìyí láti tẹ̀tẹ̀ bẹ̀rẹ̀. Àwọn wọ́n fẹ́ kí bàbá Mohbad wá sí side wọn, kò wá sí side wọn. So all of a sudden, I was even surprised that day nígbà tí wọ́n ń try tán ń san analysis wèrè kan pé ẹ òun like ẹ Supreme ju kinní kan lọ. Wọ́n kàn fẹ́ create diversion.
Aládé.
Ẹ aristocrat ni wọ́n kàn fẹ́ create diversion. Wọ́n kàn ń wá bí ẹ mọ̀ bí kíyàn máa look for kó máa wá wà lẹ́yìn pé kán fi máa rí nǹkan máa discuss online. The best náà gbé kẹ́yìn kẹ́ẹ̀kan ra ignore wọn, wọn ò máa tà sí ẹ, ignore wọn.
Hello Aládé, ó dàárọ̀ o. Mọ́mí Adéwùnmí ṣẹwà.
Ọ̀rọ̀ àti olórí ẹbí, ó dàárọ̀ o.
Expander.
Àpáàdé lọ́la pẹ̀lú ògo Ọlọ́run.
Àpáàdé jèrè, àpáàdé jàre, a sì máa sọ̀rọ̀.
No worries.
A sì máa sọ̀rọ̀ skẹ́skẹ́lẹ́, a sì máa sọ̀rọ̀ skẹ́skẹ́lẹ́.
Olórí ẹbí ló.
Skẹ́skẹ́lẹ́.